Ogun jà án, ṣùgbọ́n òṣẹ́gun ó padà jẹ́ tiwọn. Lùkòríta nì ni olórí ogun ran, ọ̀gá ran kó kó wọn jagun nì. Ó jákun gbé òkúta kan, ó gbé sílẹ̀, ó màmì sí. Ó rè á wí òkúta o, òun ní ya ṣe àmì òdáǹdè kí Ọlọ́run kó mú kó ẹ̀yà ọ̀nìyàn rẹ̀. Ní Sámúẹ́lì kínní orí 7 ẹsẹ̀ 12. Òránṣẹ́ Ọlọ́run ó gbọ́kúta nì sálẹ̀. Èṣe kan mórí balẹ̀ àkó, ṣùgbọ́n fún àpẹẹrẹ kọ́ bá ṣòde òní ni, pátákó ajúwe ni pásítọ̀ náà ṣe kà ń rì mọ́bẹ̀. Kọ́ bá ṣòde òní ni, ìran àsíá ògbàlódé kan mí rọ́bà yìí ṣe, bíi bánà, òun náà ta síbẹ̀ bí ibẹ̀ o, òun náà ya pè ní Ebeneseri. Àkòrí ọ̀rọ̀ mi sí ọ lónìí, òun náà ni Ebeneseri. Kọ́ bá wò ti dúkòríta nínú ayé rẹ, gba Ọlọ́run gbọ́ o, wí wàá débẹ̀. Ó pè é ní Ebeneseri. Ibẹ̀ o ni Ọlọ́run jà kó ràn á lọ́ dé. Wọ́n rí bẹ̀rẹ̀ sí kọrin ìṣẹ́gun. Wọ́n rí bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Ṣé wọ́n mọ̀ wí lẹ́yìn ogun lòṣẹ́gun yẹn ayé? Lẹ́yìn làlúrí, lẹ́yìn ìṣẹ́gun lọ́nìyàn gbadé. Lẹ́yìn òdánwò lọ́nìyàn gba ife ẹ̀yẹ. Sámúẹ́lì, wòlíì Ọlọ́run alààyè ni. Onígbọ́kúta ni. Ó rí gbé sí agbede méjì abúlé méjì kàn ń pè ní Mispe àti Ṣéènì. Ó kọ orúkọ ibẹ̀ ní Ebeneseri. Ó rè tẹnu mọ́ wí ibẹ̀ o, lọ́lọ́run ràn á lọ́, lọ́ ràn á lọ́ dé. Ṣé o rí Ebeneseri nì? Ó sọ nípa ohun mẹ́wàá kan. Kì máa sáré mẹ́rùnbà ní kíákíákíá. Kọ́ bá gbọ́ Ebeneseri, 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 kí ètùmọ̀ sí, kí ìkóríta nì nínú ìtàn ayé ìran ọmọlẹ́yìn, ìran ọmọ Ọlọ́run, ìran ọ̀ràn Ísírẹ́lì. Ìkóríta nì, ọ̀nìkọ́ni nínú ran, kọ́ bá rántí, Ebeneseri, ohun àkọ́kọ́ ni wípé a rántí òyà kọ́ jẹ́ ìran ọmọ Ísírẹ́lì lọ́ọ̀tá ran, pẹlẹbẹ òyà hàn jẹ́ lójú ìpálí, hàn lópa àtòpín nínú òyà àti òpọ́njú. Kọ́ bá wo Sámúẹ́lì kínní orí 7 ẹsẹ̀ 2, wàá rí èyí nì níbẹ̀. Ọ̀nìyàn yọ adárúkọ òṣẹ́gun láàrin tí lọ sógun, òṣẹ́gun ní gbẹ̀yìn ogun, ṣùgbọ́n ká mú láti bẹ̀rẹ̀. Ohun kejì kan ya rántí, òun náà ni wípé nínú ìpọ́njú, ọ̀nìyàn nílò ìrònúpìwàdà àtàyípadà ọkàn. Wọ́n bá rí nínú ẹsẹ̀ 3, Sámúẹ́lì kínní orí 7 nì, wàá rí nínú ẹsẹ̀ 3. Kọ́ bá a sọ̀rọ̀ Ebeneseri, rántí wí kọ́ bá nínú ẹ̀ṣẹ̀ rẹ, wàá ronúpìwàdà. Ẹ̀kẹta, kọ́ á rántí lùgbà kọ̀rọ̀ Ebeneseri bá sínú ọkàn rẹ, lè wí pé lé pátápátá o, Ọlọ́run kan yára ran lépa pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ẹ̀kẹrin, Ísírẹ́lì fúnra ara ran, hàn ronúpìwàdà, hàn gbọ́rùn lé. Wà mọ̀ wí wíwà pẹ̀lú ẹran ara ran nínú ẹsẹ̀ 6 wí, a ti ṣẹ̀. Ìwọ lè yí ẹ̀mí Ọlọ́run wí hàn wí wọ́n ti ṣẹ̀, wí rọ́, wọ́n wárùn kì. Wí ṣe lè pásítọ̀ mú ọ wàásù. Ìran hàn ṣe bá o. Kó bá a lé Ebeneseri, kó bá a lù ṣẹ́gun lórí làlúrí àti wàhálà ayé rẹ, yẹ ayé rẹ o. O bẹ̀ fínífíní kẹ́ẹ̀ṣẹ̀ bá líbẹ̀, padà sọ́dọ̀ Ọlọ́run.
Wí Ọlọ́run Olódùmarè o, mọ ti ṣẹ̀, mọ̀kàn wí a ti ṣẹ̀. Mú dárúkọ ẹ ṣe létọ́ lọ́dọ̀ ni kọ́lọ́run yóò mọ kúlẹ̀kúlẹ̀ ìṣekọ̀ ti ṣetán láti rí ìdáríjì gbà lé ọ̀rẹ́ ẹ a ti ṣẹ̀. Ohun kẹrùn wàá rántí nípa Ebeneseri ni wípé Ísírẹ́lì yá jákun mú àgbẹ́kẹ̀lé ran sínú dídára Ọlọ́run. Ẹsẹ̀ kẹjọ lèyí nìyà. Rè á rántí wí, Ọlọ́run dẹ̀ dá a sí a o, ẹ̀ alárùn rìn àrè, ẹ̀ ala lọ síbi kẹ́ ẹ̀ yẹ kí ká lọ sí, ẹ̀ ala yà sí òsọ̀ kẹ́ ẹ̀ yọ̀ ràn á lọ, ẹ̀ á gangan gan ní orísun ìṣòro àti wàhálà kí ẹ̀ á ọ̀nìyàn kájà kún kó ọ̀rọ̀ ara sí. Ẹ̀ ṣé o rí ìyẹn ọmọ Ísírẹ́lì líbe ń kẹfà wàá mọ̀ nípa ran ni pé wọ́n ló gbẹ́kẹ̀lé nínú ìrúbọ kò jẹ́ pé ọyọ̀ ọ̀rá ń padà. Òun náà ṣe yà sábọ̀ bá wòlíì Sámúẹ́lì kẹ̀bọ́n ṣìrúbọ ni. Kọ́ bá wo ẹsẹ̀ kẹsín sí ẹsẹ̀ kẹwàá nínú Sámúẹ́lì kínní orí keje ni wàá rí níbẹ̀ pé wọ́n gbẹ́kẹ̀lé wípé kàn bá ṣe ìrúbọ ìràpadà sọ́lọ́run Olódùmarè, kàn bá gbàdúrà sí Ọlọ́run kó jẹ́ pé ó yóò dárí ẹ̀ṣẹ̀ rán jì án. Wọ́n gbàgbọ́ wípé Ọlọ́run ni wí á mórí jì án o, á ṣẹ́gun kò wọ́n o, á mú ọ borí ẹ̀ ọ̀tá kó jẹ́ pé wọ́n ti yá yí wọn ká kàn wí àyàfi kàn bá rí èyí ràn. Ẹ o nínú ohun kẹfà ni wàá lè rí i pé n kò tẹ̀lé ní wàràǹṣeṣà. Òun náà ni pé Ọlọ́run jákun dáhùn àdúrà ran. Ọ̀rọ̀ nǹkan yẹn rántí ní ìkóríta Ebeneseri lèyí ni Ọlọ́run dáhùn àdúrà ran. Ní ohun kẹjọ ni pé Ọlọ́run mú òjò lóòótọ́ rẹ̀ ọmọ hàn sí wọn nínú ẹsẹ̀ kẹwàá. Ohun kẹsìn ni pé ògbàlà lílá látọ̀dọ̀ Ọlọ́run ọjà kò jẹ́ tiwọn. Nǹkan yẹn rántí nínú Ebeneseri lèyí ni o. Obi kà á ti bọ̀, òjò yaran, òpọ́njú ran, ẹ̀ṣẹ̀ ran, àtúnṣe kan ti yí. Ebeneseri èyí ò dédé dorin lẹ́rù ẹlẹ́ṣẹ̀. Ebeneseri èsorin kóríyá kèéráyé kọ. Ebeneseri kòríta àròjinlẹ̀ ronúpìwàdà àti tẹ́wọ́gbà ìṣẹ́gun Ọlọ́run ni. Ohun kẹwàá kì máa mẹ́nubà kí mi ti dánu dúró, òun náà ni ọ̀rọ̀ òdópẹ́ran wí líbẹ̀ o, Ọlọ́run ràn mí ní ọ̀ọ́dẹ́. Ọlọ́run ti ṣiṣẹ́ rẹ̀ láṣẹ pé ìhàn ọ̀nìyàn ní ìṣẹ̀ kà á kùnà ògo Ọlọ́run. Ìgbà kan ní ọba dẹ̀ ti ṣe àtúnṣe ọ̀nà rẹ̀, ó di dandan o kí Ọlọ́run Olódùmarè kẹjá kó mú òpọ́njú kí mú kó lé ọ̀dọ̀ ọmọ ọ̀nìyàn. Ebeneseri, ṣé Ọlọ́run ti ràn ọ́ lọ́ kọ́tẹ́ akọrin nì lẹ́rùn rẹ̀ jáde? Ṣé Ọlọ́run ti dáríjì ọ́? Ṣé Ọlọ́run ti méyìn ọ̀tá rẹ̀ hàn? Ṣé ó ti mú janlẹ̀? Lítèmi lítèmi, Ebeneseri, orin ìṣẹ́gun, orin ìdúpẹ́ ni màá kọ sí Ọlọ́run Olódùmarè. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nì kan gbàlà káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.